Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Message tí mo fẹ́ pass, mo fẹ́ pass sí bàbá wa àgbà, Fadilatu Sheikh Suleiman Farouk, bàbá wa àgbà Oníkíjìpá, Mufti Diyar, hafizahullah wa ra'ahu. Fídíò tí mo rí lórí ọ̀rọ̀ fìdáwù K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde, lórí ìyá wọn tó ṣaláìsí níbi fìdáwù wọn. Bàbá ni mo fẹ́ pass message fún àti àwọn afa. Lákọ̀ọ́kọ́, bàbá àgbà Oníkíjìpá, tí wọ́n bá sọ pé ńlẹ̀ Yorùbá, nínú àwọn àfáà wa tá à ń wò níwájú, bàbá wa jẹ́ kan bẹ̀. Tó bá jẹ́ pé kọ́lọ́hún ó kàrámẹ́yàn kó ogun tọ́lọ́hún kó fún ẹ̀dá, Ọlọ́run ṣe fún bàbá wa. Bàbá àgbà Oníkíjìpá, wọ́n ti kọjá ẹni tí olówó kan mọ kàn lábùkù. Bàbá wa àgbà Oníkíjìpá, wọ́n ti kọjá ẹni tí ẹnìkan yóò sọ pé tí wọ́n bá wo. Message tí mo wá fẹ́ pass fún bàbá ni pé, bàbá, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́sà. Gbogbo olówó tẹ́ bá ti ń bá ṣe, tẹ́ ẹ̀ bá ti lè gba sorry lọ́wọ́ ẹ̀, sọ sorry báwọn èèyàn, ẹ̀sùn fún ẹ yọ̀ǹdẹ́. Ipò yín ti ga ju kẹ́nìkan ó máa wò kí wọ́n yá òun wà superior níwájú yín, nítorí pé tá a bá bá ẹlẹ́ran wí, kábẹ́lẹ́ràn náà wí. Àwọn kan wà tó yẹ pé ẹ̀mí wọn ga púpọ̀. Nígbà tí mo rí fídíò yìí, gẹ́gẹ́ bí olólùfẹ́ sí Suleiman tí mi jẹ́ nínú followers wa ni wọn, olólùfẹ́ mi púpọ̀ ni wọ́n, mo fẹ́ràn wọn púpọ̀. Ara tì mí díẹ̀. Sorry lásán ó ní bàbá gbàtì lọ́wọ́ K1 The Ultimate pé sorry. Èèyàn á máa ṣe mistake débi pé ọwọ́ bàbá gan bọ́, ìtìjú ni. Wọ́n wá gbé fídíò sí gbogbo àwọn àfáà, kálukú náà wá dẹnu lẹ̀, ó wá dàbí ìgbà tí wọ́n ganu lóòótọ́ nínú fídíò yẹn, tó dẹ̀ jẹ́ wípé ní bàbá wọn ní kí ìgbà wọ́n tó gba sorry lọ́wọ́ K1 The Ultimate. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀ rẹpẹtẹ. Gbogbo àwọn àfáà tí wọ́n ganu náà tọ̀, kádàrá ló gbé àwọn náà ganu. Béèyàn bá gbọ́ ọ̀rọ̀ yìí, èyí ó ti mọ̀ pé àfáà tó bá fẹ́ pọ́n rẹ̀ lé kò ní lọ. Gbogbo àwọn aládé yẹn pé bàbá wa Oníkíjìpá, wọn bàbá ni wọ́n pè, olólùfẹ́ di ọ ni wọ́n, àlè dá sáàrin wọn. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ó ti wà lójú pé sorry lásán ni bàbá gbà tí lọ́wọ́ K1 The Ultimate. Èyí tí mo wá ní message bàbá ni mo kọjú ẹ̀ sí, ó ní pé gbogbo àwọn olówó tó bá ti lè rí pé ẹ lè gba sorry lọ́wọ́ wọn, àbí yóò máa fàbùkù kàn yín, wọ́n lè má pàbọ̀ ká sí o. Àwọn olólùfẹ́ àwọn lè má kà sí o, ṣùgbọ́n àwọn èèyàn fọ́ lẹ́rán, wọ́n wo tí ń lọ, wọ́n wò pé àà rárá, àwọn òde kan wà tó yẹ pé bàbá Oníkíjìpá kò nídìí kan lọ mọ́, wọ́n ti kọjá bẹ́ẹ̀, ibi tọ́lọ̀ ń gbé wọn dé. Ṣùgbọ́n àwọn náà wò pé àwọn olólùfẹ́ mi ni àjọ ń ṣe ni, bẹ́ẹ̀ náà bá pè é ń wá jẹ́mi náà ló wọ́n fi pọ́n lé. Ṣùgbọ́n ọgbọ́n náà ni mo fẹ́ kí bàbá òfin sí o àti gbogbo àwọn olólùfẹ́ wọn. Mo dẹ̀ fẹ́ kí fídíò kọ́ kan bàbá lára. Àwọn òde kan wà àbí àwọn olówó kan wà tí wọn bá ti mọ iyì yín àbí wọ́n mọ ipò tí gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ yín gbé yín sí, ẹ já wọn dànù. Ẹ má jẹ́ kí wọ́n máa fi àwọn nǹkan kan rẹ̀yìn lára, nítorí pé ìwà tí K1 The Ultimate wù lánàá, ó hàn gbangba ni pé ọ̀dọ̀rọ̀ yẹn rú. Sorry lásán lẹ́yẹ kó ṣe. Ẹ máa ṣe fìdá bàbá mi lọ, ẹ máa ṣe fìdá bàbá mi lọ. Ó ń sọ fún ọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Bàbá Oníkíjìpá, kò sí ẹni tí ẹ kò sí ẹni tó yẹ kẹ́ ẹ má gba nǹkan tì tó bá lóun nífẹ̀ẹ́ yín, kẹ́ ẹ má wàá lè gbà kàn sí sorry fáwọn àfàkọ́rọ̀ yẹn ó dẹ̀ parí bẹ́ẹ̀. Kò sí sorry yẹn, ó dọ̀rọ̀ yẹn rú. Bàbá Oníkíjìpá, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Gbogbo àwọn àlùfáà náà, mo mọ̀ pé lè náà yóò tó kọ́ wa ní ẹ̀kọ́, torí nígbà tí wọ́n gbé kámẹ́rà sí ojojú àwọn àfáà, kálukú dẹnúlẹ̀ lóòótọ́ ni wọ́n wá ganu lóòótọ́. Ṣe mọ̀ pé tìjú lọ́jọ́ fáwọn àfáà? Ẹ dákun, ẹ jẹ́ ká rè package ìrìn àjò àwa àfáà. Àwọn òde kan gẹ́gẹ́ bí táwọn àfáà ti sọ, àwọn àfáà ti sọ̀rọ̀ lórí ẹ̀yẹn kọ́ ni mo fẹ́ tí bàbá Oníkíjìpá gangan ló dùn mí. Kì í ṣe message táwọn èèyàn ti pass mo tún fẹ́ repeat.
Ṣùgbọ́n message tèmi fẹ́ pàṣẹ ni pé bàbá wa gangan Oníkíjìpá, dákun, mo fẹ́ kí fídíò kàn wọ́n lára, mo fẹ́ kí fídíò kàn wọ́n lára. Àwọn olówó kan wà tẹ́ bá ti rí pé wọ́n fẹ́ máa ṣe bígbà pọ́yá ní tí ń bẹ lọ́wọ́ àwọn, ó bò wọ́n lójú, wọn ò lè fún yín lápọ́nlé, ẹja wọn dànù. Gbogbo tọ́lọ́run ṣe fún yàn láyé, Ọlọ́run ṣe gbogbo ayé lọ́mọ̀ táwọn èèyàn fi yín tọrọ pé ah, béèyàn bá nírú yín, ó ti tó nínú ẹbí. Mo bẹ̀ lọ́wọ́ Allah fún bàbá wọn Oníkíjìpá àti gbogbo àwọn aṣáájú wa pátá. Ọlọ́run dákun, má jẹ́ ṣìṣe, má jẹ́ jábọ́. Gbogbo àwa tá à ń tẹ̀lé yín náà, tá à ń wò pé àwọn mẹ́ńtọ̀ lélẹ́yìí tá a lè jọ, Ọlọ́run jáwa náà jọ yín. Ọlọ́run masha Allah la quwwata illa billah.